Ọlọ́run Elédùmarè, ọba ògóògó, ọba àjíkí, ọba àjígí, ọba Afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alágbọ̀lọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò abọ́ gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà rẹ o. Ìbà adágbọ́n bàbá kókó èrò ọ̀kàtàpá bàbá lóṣùn aṣọ 16 báyìí lásọ sànpọ̀nná ọ̀kan ní yémeyéme gbẹ́kin ọgọgọ rúmọrúmọ apanimọ̀ àgún olókìkí òru. Ìbà lọ́wọ́ yín àti dìímùjẹ èèyàn. Ìbà ajẹrun òró ajẹdọ̀ èèyàn mọ́bì àtòrò òró jẹ̀fọ́ galanta. Ìbà yín o, arúgbó asọmọbalẹ̀ ẹjọ́ ojú wa ṣe o. Láàlú ògiri kó dọwọ́ yín, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ, mọ́jà sílẹ̀ tẹ̀, mọ́jà tójú lẹ̀ mọ́lẹ̀, mọ́jà kẹ́gun ayé ogun alẹ́sẹ̀, mọ́jà ti sọ́fìn àwọn àgbàlagbà. Aṣọ ọ̀kà ènìyàn mọ́jà bá wọn tẹ̀. Ẹni tá a ṣẹ̀ tá a bẹ̀ tí ò ní gbà, Elédùmarè ó dọwọ́ yín lónìí. Ẹ má jẹ́ ká bá rọ ẹni bẹ́ẹ̀ tó. Gbogbo àwọn olólùfẹ́ mi, ọ̀rọ̀ wọn dọwọ́ yín lónìí. Ẹ má jẹ́ kọ́rọ̀ wọn dàrú, ẹ má jẹ́ wọn kí wọ́n ná kàtán kí wọ́n tó máa rí mi ná. Ẹ má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn. Ogun pẹ́ǹtùká tí máa dá àárín lọ́kọláya rú, má jẹ́ ó ṣẹlẹ̀ sí wọn. Jẹ́ kí eku máa ké bí eku fún wọn, kẹ́yẹ máa ké bí ẹyẹ, kọ́mọ èèyàn máa fọ́n bí èèyàn nínú ìrìn àjò ayé wọn. Bẹ́ẹ̀ ni ó rí, àṣẹ ti Èdùmàrè. Tó fídíò tá a ṣe lánàá, ẹ má bínú sọ ẹ̀yin èèyàn mi. A mọ̀ pé a ti ń ṣàṣeyọrí kété pẹ̀lú ọ̀rọ̀ àwọn oní aráabé. Aráabé la mọ̀ pé wọ́n sì àní dárúkọ wọn mọ́. Àwọn ará kan òkè ọ̀hún, wọ́n ti lọ rìpọ́ọ̀tù ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nípa fídíò tá à ń ṣe. Tẹ́ bá ti dárúkọ wọn báyìí, YouTube máa gbé pẹ̀nátì lé lórí ni, wọn ò ní jẹ́ kí fídíò náà lọ. Wọ́n kàn máa kọ copyright sí ni tẹ́ bá ti lè mention orúkọ wọn. So fún ìdí èyí, nínú fídíò tá a mọ̀ ṣe, ẹ lè má mọ̀ gbọ́ ká máa dárúkọ wọn mọ́. A kàn máa sọ pé àwọn ará ọ̀hún, àwọn ará òkè ọ̀hún. So ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Láàárín wákàtí kan sísìn la gbọ́ pé wọ́n dá àwọn ọmọ Adélábù Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì, àwọn ìbejì wọn Paul àti Peter, ìbejì méjèèjì, wọ́n ti fi wọ́n lẹ̀. Wọ́n fi wọ́n lẹ̀ lálẹ́ yìí. Àwọn ọlọ́pàá ti ṣe gudugudu méje yẹ̀yà mẹ́fà. Wọ́n ti ní ọmọ wọ́n ní kinní kan, ọmọ kinní kan lóṣù tí kinní kan lóṣòro àníṣọjú bá ń lọ. Àwọn ọmọ olówó làwọn tẹ̀ ń wò yẹn, àwọn tí bàbá wọn rí jájẹ láwùjọ, wọ́n ti fi hàn lẹ̀. Àwọn eléyìí tí bàbá wọn ò rí jájẹ láwùjọ, àwọn náà wà ní captivity tí wọ́n sì ń jẹ́wọ́ àwọn lọ́nbẹ̀ àtẹ́gbà. Kọ́lọ́ ọba Elédùmarè bá sọ àwọn náà dé. Bó ti jẹ́ pé ìròyìn kan náà tó wa lọ́wọ́ yàjóyàjó tó ṣàlàyé pé ọwọ́ bá àwọn mẹ́fà nínú àwọn tó ṣàgbọ́dẹ gba ẹ̀yẹ àwọn ọmọ tí wọ́n jí kó l'Ógbómọ̀ṣọ́. Wọ́n lọ́wọ́ bá mẹ́fà nù wọn. Tẹ́ ẹ bá ń gbọ́ àwọn orúkọ yìí, ẹ máa rá àwọn orúkọ àràmàǹdà kan bẹ̀ tó wá tó lókọ Yorùbá nú. Arákùnrin kan wà tó ń pè ní Babangida Awalu, òun lẹni àkọ́kọ́. Kabiru Aliyu lẹ́ni kejì. Adéwuyì Sunday lẹ́ni kẹta, Yorùbá ni. Àyẹ̀wọlá Gbénga òun lẹ́ni kẹrin, ó jẹ́ Yorùbá méjì. Rafiu Abdulmajid ní ìmọ̀ bóyá Yorùbá lélẹ̀ àbọ̀ àbí ọmọ àgọ́ ààrẹ náà pè é náà pé Rafiu Abdulmajid yẹn ọmọ àgọ́ ààrẹ ni, bí Yorùbá ni báwọn ará bí ni àmọ́. Adélẹ́yẹ Ayọ̀mídé, àwọn mẹ́ta ni Yorùbá tó wà nínú wọn. Èmi kàn fẹ́ mú àbá kékeré kan wá ní ẹ̀yin ènìyàn mi. Á pèsè picture yẹn rí, yóò já, ó wà ní ojú fídíò tẹ́ ń wò yìí àti fídíò àwọn ọmọ ìbejì méjì tí wọ́n dálẹ̀ nínú igbó àwọn aráabí tó jẹ́ títí ìbejì àwọn Pẹ̀kẹ̀lẹ̀mẹ́sì. Ẹ̀ rí àwòrán tiwọn náà lójú fídíò tá à ń ṣe lọ yìí. Nǹkan tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé ẹni ọmọ Yorùbá tá a bá ti rí tó pawọ́pọ̀ pẹ̀lú àwọn ajínigbé, Tá a mú kọ rẹ̀, tá a sì máa lé wọn. Ẹ dákun, ẹ̀yin ènìyàn mi, tá a bá fẹ́ kí kíní ò dẹ́kun, èmi ìbá dá lábàá ká máa tójú wọn ti dàbọ̀, ká máa tẹ̀yìn wọn yọ̀dà jáde. Ọmọ Yorùbá tó bá ti pa wọ́pọ̀ láti gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kírú ẹni bẹ́ẹ̀, ẹ má jẹ́ ó dọjọ́ kejì kẹ́sẹ́ ló kú òru. Kì bá sàn ju pé kí ìyàwó máa jẹ ìran Yorùbá lọ́wọ́ àwọn ará abẹ́ yìí lọ. Mo sọ dáadáa vividly, àwọn ará abẹ́ wọn èyí déédéé rí ilẹ̀ Yorùbá jà lógun tí kò bá lọ́wọ́ onílé nú. Tẹ́ bá rántí nínú ìtàn Àfọ̀njá, ẹ lọ wò dáadáa, àwọn tí wọ́n gbé sùmọ̀mí lórí ilẹ̀ Yorùbá ní 1840 pẹ̀lú wọn nígbà náà lọ́wọ́, ẹ lọ wò wọ́n dáadáa. Ibẹ̀ láti rí Balógun Ajíkòbí tó jẹ́ bàbá Buhari ọmọ Musa tòní. Àwọn baba ńlá rẹ̀ wọ́n wà nù wọn, àwọn ará Àsẹ́yìn ni wọ́n tán tẹ̀lé Álímì wá láti Ìsẹ́yìn. Kíní wà nù wọn? Balógun Jìmbà, Balógun Jìmbà náà bẹ́ẹ̀ nù wọn. Ó jẹ́ méjì. Àwọn balógun tọwọ́ tẹ̀ ńgbà yẹn ó tó mẹ́rin tó jẹ́ Yorùbá nínú àwọn arábí tí wọ́n wá kógun jalè Yorùbá. Ṣùgbọ́n eléyìí tó ṣe panu wọn pa, eléyìí tó ṣe fi sọwọ́ sáwọn arábí padà, torí negotiation padà wà. Àlàyé wà pé negotiation wà láàárín àwọn arábí àtàwọn bàbá wa nígbà yẹn wípé ẹ bá fún àwọn alágbájá lẹ̀, káwọn náà lè fi àwọn èèyàn wa kan náà lẹ̀ táwọn náà ti mú. Gbé ní àjò yẹn ṣe lọ́ngbà yẹn nìyẹn. Ṣùgbọ́n dàkí bàbá Buhari ọmọ Musa, ní rò pé wọn ò tá ń bàn ní tiẹ̀ láwọn Olúyọ̀lé, ní rò pé wọn ò tá tọ́nà àwọn àpò ògbélẹ̀gbìdè èèyàn ní ọ̀dàlẹ̀ èèyàn, ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ni. Eléyìí táwa sọ tó jẹ́ kókó ọbẹ̀ ni pé adúpẹ́ fáwọn fámìlì Pẹ̀kẹ̀lẹ̀ Mẹ́sì káwọn bá wa tẹpá mọ́ sí tàwọn ọmọ tí wọ́n kó l'Ògbómọ̀ṣọ́ yìí náà, òun náà ṣe pàtàkì. Kò sẹ́ni tí mọ́dàlá òwò, kò sẹ́ni tí wọ́n ó bu ṣúgà sí lẹ́nu tí ò ní pọ́ntìlá. Àwọn ará, àwọn ẹbí àwọn tó wà ní àbọ̀dé àwọn ará Bello Ògbómọ̀ṣọ́ náà ń retí wọn. Gbogbo ọgbọ́n tẹ́ bá lè bá a dá sí káwọn ọmọ yẹn náà ò fi jáde, kálàáfíà ò fi tó wọn. Nínú àwọn ìròyìn tá a gbọ́ lọ́wọ́ alẹ́ ní ẹ̀ta ní kásáré mọ́ wá fún yín ní yàjóyàjó. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ní olóṣèlú dé, ó wà nínú fídíò tá a ṣe lọ tí YouTube ò jẹ́ ká publish, but nǹkan kékeré kan wà tí mo kàn fẹ́ ṣàlàyé ń bẹ̀. Ṣe rí, Yorùbá máa ń pa àṣàmọ̀ kan, wọ́n ní eegun àtìrò tó wọlé, èèyàn àtìrò wá jáde. Ta ni ò ṣàìmọ̀ pé èèyàn àtìrò tó jáde léegun àtìrò tó wọlé? Nígbà tí olóyè Sunday Igboho yarí pé dandan dandan, ẹ jẹ́ kó lọ kojú àwọn aráabí, kó bá wọn fi jà pẹ́ta, tí gómìnà Ọ̀yọ́ wá yarí pé lá kò lẹ́ lọ, ẹ sàmọ̀ pé kódà kí gómìnà Ọ̀yọ́ mọ̀ mọ̀ sí, ayé ò mọ̀ rò ó wípé ó mọ̀ sí, ayé ò rò ó mọ̀ sí. Ara àwọn tí sọ ti rùn lọ́yọ̀ọ́ pọ̀ gan-an. Ó ní fọ́nrán kan tí màá mú wọlé sí yìí, fọ́nrán bíi tí Wike ti wá sọ̀rọ̀, tó ti sọ̀rọ̀ àsọyàtọ̀ sí báwọn èèyàn ṣe ń rò sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ pé bóyá òun gangan ló ní agbódegbà àwọn aráabí. Wike wá sọ nǹkan kan torí àwọn èèyàn náà di òun Wike mú pé ọ̀rọ̀ wà láàrin wọn, ìjà kan kékeré kan wà láàrin wọn, níbi tí Wike ti sọ̀rọ̀ pé òun ó dáná sí ìpínlẹ̀ Ọ̀yọ́, tó gbà tó bá dáná sáwọn gómìnà yẹn nídìí, wọ́n ó mọ ìtumọ̀ nǹkan tí wọ́n ń dánwò lórí ọ̀rọ̀ òbò. Òun ní gbogbo nǹkan tá a ṣe sínú fọ́nrán tó kọjá lọ tí YouTube ò jẹ́ ká publish, ṣùgbọ́n àmọ́ pàtì rẹ̀ wá kẹ́yìn náà lè rí evidence, video evidence ẹ̀ ti wà, ó ti surface lọ́la. Ẹ̀ mọ àwọn èèyàn wa, wọ́n wà jáde, ẹ̀ rí ní ìsìn.
You came to my state, I said, be careful.
Leave my state alone. You wanted to impose party leader in my state. I said, you too, you will see the crisis. Today, he does not have a party than the one that because I said I will put fire in your place. So if you don't have such power, why are you fighting? If I have the power to put fire, so why are you fighting? Go and face your problem. You came to my state, I said, be careful. Leave my state alone. You wanted to impose party leader in my state. I said, you too, you will see the crisis. Today, he does not have
Fọ́nrán yẹn lẹ́rí wọn níbi tí Wike ti sọ̀rọ̀. Sẹ́yìn náà rí Wike bí ṣe ń fọn tántántan. Ó dá a lójú ni láti fi ìyà tó tọ́ jẹ gómìnà, kí gómìnà tí ò bá support ìrìn àjò táwọn arìnrìn lọ́wọ́. Ó lóun ó dáná sun, ó dáná sí ní gómìnà yẹn nídìí, ó sùn state ẹ̀ níná. Ṣé kò wá ṣe? Ó làwọn put their state on fire. Ṣé kò wá ṣe? Ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ nísinmi? Ìpínlẹ̀ Ọ̀yọ́ nísinmi. Àràpá rẹ̀ nìyẹn. Seven inú fídíò yìí ni mo ti gbọ́. Mi ò ní jẹ́ ká wo fídíò yẹn because ó wà lára àwọn kan tó ṣàkóbá ìrìn àjò àná tá a fi rí fídíò wa post. Ó ti dárúkọ wọn. Àárín yẹn àní jẹ́ kó lọ. Mi ì fẹ́ kó dárúkọ wọn ni, ó ti dọ́gbọ́n dárúkọ wọn. Ọ̀rọ̀ tí ó sọ, mo fẹ́ káwọn àlàyé kan wà níbẹ̀ káwọn èèyàn ó gbọ́ dáadáa bọ́. Mi ì fẹ́ kó dárúkọ èèyàn.
Kọ̀sẹ̀ ẹgbẹ́ ilé wọn la fi manufacture ẹ̀. Àsìkò tí wọ́n tó ń sìn, mo fẹ́ fi àsìkò ìwé fi rọ federal government. Please, ẹ relocate DCOM department, ẹ relocate kúrò nílẹ̀ Haúsá, ẹ gbé kúrò ní northern side of Nigeria. Because problem ni DCOM yẹn àbí problem ní northern side ti ń dálẹ̀ fún Nigeria. Number two, bullet tó fi ń yìnbọn yẹn, is it the same thing to eléyìí táwa gan manufacture Nigeria? A lot of people, we can ask and we can now start asking questions. Ṣé leak ti ń ṣẹlẹ̀ ní DCOM department? Ṣé terrorist ti ní access sí weapon tá à manufacture ní Nàìjíríà locally? Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí máa bára wa sọ̀rọ̀. Ìdí májèlé bàjẹ́ ni mo ìwà.
Ṣé ń gbọ́?
Gbọ́dọ̀ tí gbọ́dọ̀ yẹn sọ, ṣé yìí náà rí i pé ìbọn AK-47 wà tí wọ́n ń ṣe ní Nàìjíríà tá a wà yìí tó jẹ́ pé
Tó jẹ́ pé Kánò wọ́n ti ń ṣe AK-47 ìbọn, wọ́n ń ṣe ní Kánò. Ibẹ̀ ni kíní yẹn tí ẹ bá tó bá pọ̀ lọ́wọ́ àwọn ará abẹ́ tí wọ́n ń kó kiri, tí wọ́n fi ń dáran. Ibẹ̀ nìṣòro wà o, ibẹ̀ nìṣòro wà. Bọ́dà wa sọ pé kí bàbá Bọ́lá Ahmed Tinubu kó lo agbára rẹ̀. Irú àwọn nǹkan wọ̀nyí ló yẹ kí bàbá ó ti ṣe. Kẹ́ ẹ mú irú company yẹn, ẹ split ẹ into two àbí three, kó wà káàkiri ilẹ̀ Yorùbá, kó dẹ̀ wà nílẹ̀ Yíbò. Tí a bá ṣe bẹ́ẹ̀, yóò fáwọn náà ní access láti lè nírò àwọn nǹkan báyìí dání. Ara àwọn àràpà nǹkan tó ń ṣẹlẹ̀ rèé tán fi ń ríra wọn bí ẹni bí Ọlọ́run, pé kò sẹ́ni tó lè dá wọn mú. Mo sọ̀rọ̀ àwọn fídíò mi kan bíi 3-4 years ago tí mo ní tẹ́ ẹ bá lọ wọ ammunition tí Nigeria Army ní níbi tí wọ́n kó nǹkan ogun Nàìjíríà pamọ́ sí, Jájì ló wà ní Zaria ní Kaduna State. Mo dẹ̀ sọ láìmọye ìgbàgbà tí gọ́ọ̀mẹ̀ntì yìí tó tẹ bàbá Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, mo ní nǹkan ogun tó wà ní Zaria, ẹ lọ pín sọ́nà mẹ́ta. Wáyé tá a máa fi epo àwọn ọmọ Ìgbò, epo South South, a máa fi ṣe crude oil sí exchange láti fi gba ammunition látọ̀dọ̀ ọ̀dọ̀ àwọn òyìnbó. Tẹ́pọ̀ bá ti lọ, tí ammunition bá wá wọlé, ilẹ̀ Haúsá lè lọ jòkó sí, kò ní sí lọ́dọ̀ tí wọ́n ń bí. Bóun ni wọ́n ṣe ní máa há mọ́ wa. And plan yìí ti wáyé láti gbà tó ti já Biafra ní plan yẹn ti wáyé. Immediately tá parí Biafra báyìí, the next decision tó máa take ni pé gbogbo nǹkan ogun tó wà lọ́dọ̀ ń bara pátá, wọ́n move ẹ̀ lọ north ni. Àwọn bá sọ tẹ́lẹ̀ ń wòran tó fi move ẹ̀.
Wọn ò sọ̀rọ̀ nítorí pé ẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá, torí pé ẹ̀ nífẹ̀ẹ́ wa, ẹ̀ kíá tá bá ní pé wọ́n kìnìkan kìnìkan, gbogbo màlúù tí Awólọ́wọ̀ fi lẹ̀ sí rántí gbà yẹn, gbogbo ẹ̀ ni wọ́n pín fún àwọn general general. Nígbà tí wọ́n Ọbásanjọ́ dé gọ́ọ̀mẹ̀ntì, tá bẹ̀rẹ̀ sí ní fi wọ́n fi ṣe marriage, fi ṣe wedding, wọ́n pín jẹ láàrin ara wọn, wọ́n fi ṣe léyà, ṣe Christmas. Gbogbo màlúù yẹn, ibi tó ti rán ogún ilẹ̀ Yorùbá nìyẹn. Àbábásanjọ́ ń tiẹ̀, ìyẹn àbọ̀ abálọ̀rọ̀ tiwọn. Gbogbo ogún ilẹ̀ Yorùbá tẹ́ ẹrún, Elédùmarè alálẹ̀ ilẹ̀ Yorùbá ó béèrè lọ́wọ́ àwọn àrọ́mọdọ́mọ yín, àrọ́mọdọ́mọ yín ó san. Ẹ̀yin lè rò pé ẹ ti mú jẹ pé kò sí tí ó ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ máa san. Torí àwa mọ̀ sí tó ẹ bá mọ̀ sí sìn ni ò bá dáa pé ẹ̀yin ẹwà náà tó run ogún ilẹ̀ Yorùbá, ẹ̀ san bẹ́ẹ̀ san kẹ́ tó kú, àwọn ọmọ yóò san, àrọ́mọdọ́mọ yóò san. Because ẹ wo industrial layout tó wà níkẹjà, ẹ lọ wo bọ́n ṣe pín gbogbo ẹ̀ mọ́ra wọn lọ́wọ́ nígbà yẹn. Gbogbo ẹ̀ pátápátá làwọn èèyàn mọ̀, kì í ṣe ká tó pamọ́ ni, kì í ṣe ká tó pamọ́. But àbọ̀ wa bá lọ̀rọ̀ bẹ̀ yẹn, eléyìí tó jẹ́ ti gbogbo wa, ẹ mú gbogbo ẹ̀ kó lọ ilẹ̀ Haúsá, ẹ lọ gbé sí jájì náà. Wàhálà ní ṣẹlẹ̀ lójoojúmọ́ yìí, torí ẹni tó lè sọ pé kí orílẹ̀-èdè má lọ kó parun, ẹni náà tanra rẹ̀ ni. Kò sẹ́ni tó mọ tó lè ṣẹlẹ̀ at any fucking period now. Inú ilà ìlò everybody wà lórílẹ̀-èdè, kò sẹ́ni tó ń sunrun ìfọ̀kànbalẹ̀, kò sẹ́ni tẹ́mi rẹ̀ balẹ̀ báyìí lásìkò tá a wà yìí. Òkè lẹ́mí everybody wà, torí àmọ́ tí ó ṣẹlẹ̀ before 2027, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ 2027, àmọ́ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ìta lé tẹ́ ẹ bá yọsẹ̀ bọ́ta báyìí, tẹ́ ẹ bá wò dáadáa, torchlight yín gbọ́dọ̀ gùn sàràràn. Ẹ lè mọ̀ pé lókùnkùn Nàìjíríà wà, kò kì í síná, NEPA náà òkùnkùn ní taná fún yín tẹ́ fi ríran. Gbogbo nǹkan ìlú yìí ó dorí kodò lọ́wọ́lọ́wọ́ tá a wí yìí, ó dorí kodò. So ibi tá a lọ kò sí anybody tó yé, torí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wá dákẹ́ fẹ́, wọ́n sì bẹ́ẹ̀ ni pé wọn ò rí. Ọba mélòó ló ti jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ tán jí gbé tó wà ní captivity? Ọba ìlú mélòó nílẹ̀ Yorùbá ló sọ̀rọ̀? Wọ́n mọ ọba aládé gan, wọ́n dùn lọ́rùn, sọba sọ̀rọ̀, ọba kọ̀, ọba ò sọ̀rọ̀. Wọ́n dú ọba aládé lọ́rùn. Ṣé wọn ọ̀sẹ̀ máa dú wọn lọ́rùn? Wọ́n dú tíṣà lọ́rùn ẹ̀, wọ́n á ṣèwọ́de. Ọba aládé wọ́n ti dú. Ẹ ṣàmọ̀ pé àwọn tí ń dú ọba aládé lọ́rùn, tí ń dú aráàlú lọ́rùn, kò sẹ́ni tí wọn ò lè dú. President gan ò sèfù, ẹ̀rù ń ba òun ní ọjọ́ kóun náà lè sọ̀rọ̀. Tó bá jẹ́ pàgbára president Nàìjíríà ká ni, yóò ti fọ́n gbalẹ̀, ṣùgbọ́n gbára tiẹ̀ náà ká. Àmọ́ bí táwọn people ti rágbára tá à ń wí, wọ́n ní agbára ju everybody lọ. Wọn ò bí ìyẹn anybody rí tó lè fèsì wọn. Àwọn arábí wọn ò tí ì rí ìrírí kan gbá ẹnìkan tó lè fèsì wọn. Tẹ̀bá rẹ nìkan tó sọ pé òun ní agbára kan bí kan tó fi fèsì wọn, wọ́n sọ tẹ̀lé náà dáhùn kí lè tó sú. Àwọn ara wa ní àwọn tí ó tún ṣe, kì í ṣe pé jìnnàjìnnà. Tìbí ìlànà gómìnà Ṣèyí Mákindé tó ṣọ́ọ̀tì olóyè Sunday Igboho, wọn ló wá dífá fún gbogbo tó wá jẹ́ parastatals ní Nàìjíríà. Àwọn ni wọ́n ń coordinate ẹ̀, àwọn ni ọwọ́ wọn ló wà. Tẹ́ bá dé CBN, àwọn náà ní. Tẹ́ bá dé Àpápá ní Port Authority, àwọn náà ní. Bẹ́ẹ̀ dé any parastatals ní Nàìjíríà, ẹ lọ wo, àwọn náà control. NNPC, kí ló yẹ kó tó fi rún? Torí pé Àpápá wà ní ilẹ̀ Yorùbá ni òjò ti parẹ́. Kápẹ́ bíi Port Harcourt ni wọ́n fi Àpápá sí tàbí Kaduna, yóò ti rún. Àṣírí lẹ́gbẹ́lẹ́nu mi lẹ́nìí. Kí ló mú NNPC tó fi parẹ́ táàfin tí Nàìjíríà ò fi jèrè NNPC dọ́là? Bó tó fọlọ́ ọba tó dá ayé búra, tí NNPC bá sọra rẹ̀ di bílíọ̀n bílíọ̀n tí ń sọ̀kalẹ̀ láti ojú sánmọ̀, kò lè wúlò fọmọ Nàìjíríà, torí àwọn wèrè yẹn ní òrùn, àwọn arúgbó èèyàn, àwọn ló máa rún. Ẹ jókòó lé gbogbo resources Nàìjíríà láti over 35, 40 years, kò wúlò fún yín, kò tún wúlò fún àwọn aráàlú yòókù. Ọ̀dọ̀ wọn ló ṣe ti pọ̀ jù.
Ọ̀dọ̀ wọn náà ni. Ẹ lọ wo nǹkan tó dúró ti rí. Ṣé development bá lùi ní gbogbo nǹkan wà bó ṣe wà lẹ́nìí? Everything wà stagnant. Tó rẹ̀ ló jẹ́ kó sún àwa kan. Àwọn èèyàn rẹ̀ tí ì mọ̀ lọ́rùn, ẹ má jẹ́ parọ́ tẹ̀ jẹun, ayé ò tí ì mọ̀ lọ́rùn. Ẹ jẹ́ kí ìjọba tí bàbá Bọ́lá Ahmed Tinubu ń tù lọ yìí, ẹ jẹ́ ó tẹnubẹ́po. Nígbà tó bá tẹnubẹ́po, tíjọba yẹn tán, tí bàbá Bọ́lá Ahmed Tinubu mọ̀ wà bẹ́ẹ̀ lọ for life ni, kódà kó lọ 100 ọdún, yóò kú ń bẹ́ẹ̀ níjọ́ kan, yóò sì padà sọ́dọ̀ wọn. Ìgbà náà lẹ́ẹ̀ tó mọ tèmi ń jà fún, ẹ̀ tó mọ̀ lọ́rùn. Ìgbà náà lẹ́yìn yóò máa pariwo, ńgbà náà èmi yóò máa wò yín, màá máa fi yín ṣe ẹ̀yẹ́. Torójoojúmọ́ lèmi ń plan ìgbésí ayé mi. Mo mọ̀ pé ẹ mọ̀ ìdí tèmi fi ń sọ pé Nàìjíríà ò lè dáa, kì í ṣe pé ilé ìwà oúnjẹ àwọn kan ni, àwọn ìsọ̀rí àwọn èèyàn kan láàrin wa, wọ́n ti sọ di ibùgbé oúnjẹ tiwọn. Tẹ́ ẹ bá òun lọ ìlú ṣe lé kankan kan báyìí, tó bá yẹ pé kì í ṣe pé wọ́n fi ń jẹun lápá ara wọn ni, ó yẹ ká ti bọ́nu wàhálà yìí tipẹ́tipẹ́, ó yẹ ká ti bọ́ tipẹ́tipẹ́. Tí ó bá jẹ́ pé lódodo bàbá Bọ́lá Ahmed Tinubu ó ń rí nǹkan ṣe sí ètò ìjọba, kì í ṣe pé láti fi yànga pé èmi ni mo lè ṣe, èmi ni mo lè ṣe ni. Nígbà tí wọ́n ń halẹ̀ mọ́, ó yẹ kó fìjọba yẹn lẹ̀ ní, kó dẹ̀ sọ òdodo ọ̀rọ̀, kó resign, kó kú ńbẹ̀. Ṣùgbọ́n kò ní resign. Ìtẹ́ ìfìmọ̀ pé mọ̀dọ̀mọ́dọ̀ ní gbogbo wọn wá lọ́bẹ̀, kì í ṣe kó lè dá gbogbo tẹ̀ ń gbọ́ wípé wọ́n plan ọjọ́ iwájú Nàìjíríà, nígbà tí wọ́n fi rí bí 15 years, Nàìjíríà economy ó ti mọ̀ wá òkè. Wọ́n á ń tàn yín ni. Àsìkò ti fẹ́ tó 15 years, síbi 15 years ẹ dá fún wa, ẹ mọ̀ 2031 ó fẹ́ dé, 2031 fẹ́ dé. Bàbá Tinubu náà fìjọba yẹn lẹ̀, ìgbàlẹ̀ tó mọ̀ bẹ́ẹ̀ pé àbádùá ẹ̀ mọ̀ sí kan fún nínú gbogbo ẹ̀ nígbà yẹn. Ṣùgbọ́n mi ń tèmi o, èmi ti mọ́kàn tèmi kú ń bẹ̀. Kò sí irú tí bàbá Tinubu lè ṣe níjọba yẹn tó lè bà mí nínú jẹ́, torí èmi ti mọ, mo ti gba result ẹ̀ dání láti wà tó dájọ́ tó ti bẹ̀rẹ̀, tó ti kéde pé subsidy is gone ni mo ti gba result Nàìjíríà dání. Torí ẹni tí ò bá, ẹni tó bá láàánú, tó fẹ́ kí ìlú yìí gòkè, tó o bá mú nǹkan kan, tó o bá gba oúnjẹ kan lẹ́nu mẹ̀kúnnù, ó yẹ kó ní tó fi replace ẹ̀ fún mẹ̀kúnnù. Kò sí ẹni ìjọba tí ò bá ti rí ti mẹ̀kúnnù rò láyé tó lè ṣèṣore, tó lè sọ kalẹ̀ síbi rí. Kò sí. Ẹ lọkọ̀ọ̀rọ̀ tí mo sọ́lẹ̀ lénìí, kò tí ì sí ẹni náà tí ó fi ọ̀dájú gba oúnjẹ lẹ́nu mẹ̀kúnnù, tí ó wàá rí nǹkan gidi, tí ó wàá rí nǹkan gidi míì fi replace, tí ó wàá sọ̀kalẹ̀ síbi tó dáa. Ẹ gbàgbé, kí ló pa Abacha? Kí ló pa Abacha? Mo sọ fún yín lọ́dún náà lọ́hùn nígbà tí Abacha ṣòfin pé ikú díyà ó kú ni, Ọbásanjọ́ ó kú ni. Yorùbá rò pé ká jà fáwọn èèyàn wa, wọ́n dẹ̀ jà l'underground. Ìjà tí wọ́n jà l'underground, èso rẹ̀ tó máa mú wá òun ni pé Abacha fayé lẹ̀, ó lọ. Àwọn èèyàn gbìyànjú nílùú Ìjẹ̀bú, àwọn èèyàn gbìyànjú. Gbogbo tẹ́ ẹ sọ pé ṣé kí Yorùbá ò ní nǹkan kan mọ́, Yorùbá ní nǹkan, ẹ wọ́n jẹ́ parọ́ tẹ̀yìn jẹ. Ṣùgbọ́n mo ti ní mi ní sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ibi tó bá kọ sóníkálùkù ní kọ́lọ́kálùkù ti máa wò ó, áńgù tó bá kọ sí ọ. Ìwọ tó o bá gbà pé lóòótọ́ Yorùbá jẹ́ nǹkan ní nǹkan, ọ máa mọ̀ níbi ìrírí rẹ. Ṣùgbọ́n ìwọ tó ò rí rí, tó sọ fún pé kò rí bẹ́ẹ̀, tó sì gbà, ìwọ náà ní tó rí tó fi gbà. So bó ṣe rí nu, kò ní kéèyàn máa fẹ́ irọ́ wá òótọ́ lẹ́nu àwọn ẹ̀ káàkiri pé ẹ gbọ́ sórí bẹ́ẹ̀, kò ní ìdí. Ìwọ tó bá mọ̀ pé ọ fẹ́ rí ọ wà ní bó ti sọ láì mọ ìgbà, kò ní ìdí kéèyàn máa ṣe pàṣẹ yẹ pé bó ṣe rí rí àbí bó ṣe rí rí, irú là tó kọ rèé, kò ní ìdí. Àwọn arájẹ̀bú jáde sọ̀rọ̀ Abacha ni, torí pépà ẹ lọ ka tell, mo máa ń sọ dáadáa, tell 1998, ẹ lọ kà á. Tell ẹ jáde 1998 after ikú Abacha, ẹ lọ kà á. Tell yẹn sọ̀rọ̀, ló sọ̀rọ̀ nǹkan ṣẹlẹ̀ ń lu Ìjẹ̀bú tẹ́ rọra wò tó dákẹ́ fẹ́ mú yẹn. Àwọn èèyàn gbìyànjú sáwọn ọmọ sáwọn odò gbolú wọ́n mọ̀ wò kí wọ́n fi ọbẹ̀ sọ kán jìbọn lu ọmọ wọn ni. Wọ́n ti gbé Abacha, wọ́n ti gbé Díyà kúrò ní custody náà, wọ́n ti gbé wọgbó lọ ní Ngúrú níwájú Kánò lọ́hùn tó ti fẹ́ lọ pa. Wọ́n ti wọnú ilé ńlá yẹn kí wọ́n kàn yìnbọn pa lókù. Ṣùgbọ́n gbà tí ẹlẹ́kọ̀ọ́rùn ó fún ọ̀n f'Abacha ńkọ́, wọ́n gbàgbé ẹ̀, ìyẹn lọ bẹ́yẹn.
Nígbà tí COVID-19 wọ ìlú yìí, tó wọ orílẹ̀-èdè yìí ní 2019, 2019, COVID-19 dé, gbogbo èèyàn ń sá káàkiri, wọ́n ní ikú, ikú ni o, àrùn eléyìí kò sí, kò sóògùn ẹ̀, ikú ni. Ah! Mo rántí àwọn babaláwo kan nílùú Ẹ̀gbá, wọ́n jáde, wọ́n dẹ̀ ṣe ètùtù, kò sí anybody tó mẹ́nu lọ́bẹ̀ mọ́. Akẹ̀lédè ní pé gbogbo nǹkan tí COVID-19 ṣe, irọ́ òtún bá ń tẹ́ni fún Nàìjíríà, kò ṣẹlẹ̀. Àwọn èèyàn ń lọ sínú kíní camp wọn ni wọ́n lọ ń jẹ sẹ̀mó. Àwọn tó kú gbà yẹn, àgbàlagbà ní gbogbo wọn pátá tí wọ́n ti tákòókò wọn ti tó láti kú ní Nàìjíríà. Wọ́n kà parọ́ COVID-19 mọ́ wọn ni. Àwa tá a dúró ìyàlejò àwọn doctors tó ń gba, tó ń fáwọn èèyàn ní vaccine lẹ́kọ̀ọ́ lájọjọ wà for good 60 days. Tí kò bá mọ nígbà náà ti bá wúkọ́ kàù kàù kàù, wọ́n ní, "Ah, ẹni tó wà bẹ́ẹ̀ yẹn ti ní COVID-19." Máa ní mi ò ní COVID-19 kankan, ẹ jẹ́ lọ gbé kí ni wọ́n sì rí mi mú lọ sí camp wọn, mi dáhùn tọ́lá wà là ń tọ́jú wọn. Ìgbà tó yá là ń wúra báyìí, wọn rí kankan ṣe mọ́. Ṣé kankan wá ṣe mí láti gbà yẹn? So mo mọ táwọn bàbá yẹn dánwò lẹ́gbàá nígbà yẹn. Tó bá rántí, wọ́n rọ́ ètùtù gidi nílùú Ẹ̀gbá, torí táwọn èèyàn rí gbà yẹn ni pé ayé ó parẹ́ pẹ̀lú àìsàn yẹn, torí ìsàn àrùn Chinese ni, bẹ́ẹ̀ ní àrùn Amẹ́ríkà kò rí Nàìjíríà wọ. Ẹ wo case à ń gbọ́mọgbọ́mọ yìí. Bọ̀bọ́ kan láti Kánò ó jáde, mi ní dárúkọ ìran tó jẹ́. Ohun tó bá jẹ́ àwọn àràn àwọn náà ṣe rí lọ́dọ̀ wọn rèé tí wọ́n mú nǹkan bí Yorùbá ṣe mú. Ó ní ọ̀rọ̀ insecurity Yorùbá ti rí báyìí, pé ṣe bí ilẹ̀ Yorùbá nìkan ti ṣẹlẹ̀ tí gbogbo yẹn ń pariwo káàkiri. Ó ní ariwo yẹn gan lásán gan ó wà disturbing, pé kò sí ibi kéèyàn jẹ́ ọ̀daràn kó jẹ́ pé adìẹ gan lọ fẹ́ jí gbé, ẹ̀rù ó máa bà ó nítorí ọ̀rọ̀ àwọn tí ń jiyàn gbé gan. Kó jẹ́ pé adìẹ ni wọ́n fẹ́ jí gbé, ìtẹ́sẹ̀ tí ẹni pé kọ́kàn gbádìẹ kọ́ lọ fi jata. Ó ní ariwo pé wọ́n gbé yàn kò ní jẹ́ ó lè gbádìẹ. Ó ní Yorùbá lé o, pé ah, lẹ́dẹ̀múlá kankan, gbogbo media dẹ̀ full gbogbo paper. Ah, bí Yorùbá ti rí lẹ́rí o. Ẹ má wàá jẹ́ parọ́ tẹ̀ ń jẹ lórí ọ̀rọ̀ yẹn. L'Abẹ́òkúta lónìí, àwọn babaláwo tó ti jòkó bó ṣe máa jókòó, ìyàtọ̀ tó wà láàrin Abẹ́òkúta nìyẹn. Mo sọ fún yín gbà kan, ẹ̀yin aráàlú òkè, ojúmọ́ àwọn yẹn máa ń fojú wo aráàlú òkè pé wọ́n mú oògùn. Òótọ́ ni ìlú òkè mú oògùn, ṣùgbọ́n wọn ò mọ bá a ti lò ó. Ṣe rí Ìbàdàn, Abẹ́òkúta, Ìjẹ̀bú, wọ́n mọ ìwúlò oògùn púpọ̀. Kò sí tí kò ní àjò nínú. Téèyàn bá so tí so rẹ bá ti pọ̀ jù, àwọn ará Abẹ́òkúta mọ oògùn tí wọ́n ó lò fún tí òfin ní so mọ́. Ibi tí mo ti respect wọn nìyẹn. A lot of nǹkan tírú àwọn yẹn sọ pé abápàdé gan ta lè pè ní nǹkan gidi, Abẹ́òkúta láti rí. Ìlú tẹ̀ ń wò yẹn láti rí. Àṣírí mo gé fún ilé ni, èmi yìí parọ́ ń tèmi, òdodo ọ̀rọ̀ bẹ́ẹ̀ mò ń sọ fún yìí. Oògùn Abẹ́òkúta yìí sì jẹyọ mẹ́ta lọ. Tó bá ti mú kinní kan, wọ́n ní ọ̀fà tari kún oògùn dé. Oògùn Abẹ́òkúta ṣe rí nù. Ọ̀rọ̀ ń bọ̀ lórí Abẹ́òkúta lọ́jọ́ ọ̀la. Màá sọ àwọn kankan fún yín nílẹ̀ Yorùbá nípa Abẹ́òkúta. A lot of people ò mọ̀ ìdí táwọn ìlú kọ̀ọ̀kan fi exist nílẹ̀ wa. Wọn mọ̀. Abẹ́òkúta ò gbẹ̀sìn bí àwọn yòókù ṣe gbẹ̀sìn. Àwọn àfáà tí ń bẹ nínú Abẹ́òkúta ìmí ìmọ̀ ògùn ju babaláwo tó jókòó nípínlẹ̀ Ọ̀ṣun tó jẹ́ pé iṣẹ́ ògùn ní í ṣe gbogbo ọjọ́ ayé rẹ̀ ní àfáà táǹpẹ̀ láàfáà. Abẹ́òkúta tẹ̀ ń wò yẹn, àṣírí ní ìlú Abẹ́òkúta o. Kì í ṣèlú kékeré, kì í ṣèlú tó yẹpẹrẹ. Ẹ̀rẹ́ gbogbo àmọ́ mọ́rọ̀ àwọn ìlú àwọn yẹn wá, ó ní ìdí tó jẹ́ kí n máa sọ, torí pé ọ̀pọ̀lọpọ̀ wákàn gbójú ságbárí ni. Ẹlòmíì ò mọ̀ lábẹ́òkúta, party nìkan ni ó lọ́ mọ̀ sí. Yìí tí ń bẹ lábẹ́òkúta kọjá kí ó lọ́ mọ̀ sí party ń bẹ̀. Àṣírí mo gé fún yín lé ní ìlú Abẹ́òkúta kì í ṣèlú tó yẹ kẹlẹ́ máa wò pé mo ń lọ sí party àbí mo fẹ́ lọ, mo ń wóbìnrin lọ. Ibi tí yẹn ti máa tún ìpín ìrìn àjò ayé yànyàn, ìlú Abẹ́òkúta ni. Ìní kò sí 419 bẹ́ẹ̀ o, ìní àwọn abatẹnijẹ́ ò sí ń bẹ́ o, ṣùgbọ́n ìwọ ni ọsọ́bìnrin rẹ ó ṣe rí ń bẹ̀. Abẹ́òkúta ìlú àlùbáríkà ni, kò jù bẹ́ẹ̀ lọ. Tó ju àwọn ìlú tí wọ́n yóò jìnnà síná, ó jù lọ. Àwọn ìlú tó jìnnà síná, Abẹ́òkúta ìṣẹ́gbẹ́ wọn. Àṣírí mo gé fún ilé nítorí ẹ lọ máa wo àwọn olóríire tó jáde láti ìlú Abẹ́òkúta. Ẹ lọ wo oríire tó ṣe ń bẹ̀. Kò tí ì sí ìlú mi ní gbogbo òdù tó wà ní West yìí tó rí oríire yẹn ṣe. Oríire tábẹ́òkúta ní, kò sílùú tó ní.
Ntẹ́yẹ̀ máa fi mọ báwọn èèyàn ṣe rí nù, pàtàkì àwọn èèyàn tí ń bẹ nílùú kọ̀ọ̀kan bó ṣe rí nìyẹn. Nígbà tó ọ̀rọ̀ bá wáyé lórí ẹ̀, tí bá ṣe program lórí ẹ̀, ẹ̀rù máa bà yín. Mo kàn mẹ́nu lọ́bẹ̀ lẹ́ni ni. So àwọn babaláwo jókòó ń bẹ̀, wọ́n tún wò ó pé kí la lè ṣe lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ. Máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ tó bá jẹ́ pé lódodo ọwọ́ àwọn èèyàn wà ń bẹ̀ tí wọ́n kó àwọn ọmọ èèyàn wọlé. Ẹ̀mọ́ ohun tó gbẹ̀yìn wọn. Abẹ́òkúta, ẹ máa ró oorun yín sùn lálàáfíà lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Gbogbo nǹkan yín, gbogbo bẹ́ẹ̀ bá ń jáwé yóò máa dún fún yín, bẹ́ẹ̀ bá wà gbòògbò ó máa jẹ́ fún yín lágbára lọ́wọ́ àwọn tó nílé ayé. Bí ó ti máa rí nù. Ó rí tó jẹ́ kí n mú program yìí wá. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń lọ lábẹ́lẹ̀ táwọn èèyàn ò mọ̀, tó ṣókùnkùn sáwọn èèyàn nípa gbogbo tí ń ṣẹlẹ̀ yìí. Ìdí ẹ̀ tó jẹ́ kí sáré mú fọ́nrán ìwá nìyẹn, pé káwọn èèyàn mi ó lè bá kán lè mọ̀ pé àdákẹ́ àdó àwọn ọmọ àgbà tọ́lọ́ máa ní kí n rí fọ́nrán ìgbìyànjú tí àwọn babaláwo ń rìn, máa gbé wá sórí ìkànnì bóyá nípa rí fídíò yìí tó àní rí jù báyìí lọ lálẹ́ yìí, títà fún mi mákọ̀tún ètò míì wá lórí ìkànnì yìí. Èmi tí ń tòótọ́, bàbá àṣà